Servants of God who becomes of crowd because they want crowd.
Mo ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ èrò yanturu.
Hello, people of God.
Hello, ẹ̀yin ènìyàn Ọlọ́run.
Compromise their words, their preaching, their teachings, and their stand.
Tí wọ́n gbọ̀jẹ̀gẹ́ ìdúró wọn, ìwàásù wọn.
As I'm talking to you, I remember an example running through my mind.
Bí mo ti ń bá wa sọ̀rọ̀, mo rántí àwọn àpẹẹrẹ tó tọ ọkàn àyà mi wá.
He compromised his faith, his teaching, the sound teachings of the word of God.
Wọ́n gbọ̀jẹ̀gẹ́ ìgbàgbọ́ wọn, òkodoro ìyìn rere nítorí pọ́n rò pé
Because he felt it was because of what he was preaching that didn't make people to come to his church.
nítorí ohun táwọn wàásù ní ò jẹ́ kí èrò pọ̀ nínú ìjọ àwọn.
I thought when he started that,
Mo rò pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ eléyìí, èrò yanturu yóò kúnnú ìjọ wọn.
crowd is going to flood his church. As I'm talking to you today, that person is not in ministry again.
Bí mo ti ń bá wa sọ̀rọ̀ lónìí, ẹni náà ò sí nínú iṣẹ́ ìránṣẹ́ mọ́.
Can I encourage and challenge pastors?
Ṣé mo lè ru àwọn olùṣọ́ àgùntàn sókè kí n sì pè wá níjà?
Do all you can
Ẹ ṣe ohun gbogbo tí ẹ lè ṣe
to see to the growth of God's assignment in your hand.
láti rí sí ìdàgbàsókè iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ yín.
But you will never become what heaven has not ordained you to be.
Ṣùgbọ́n ò ní di tí ọ̀run ò ṣètò rẹ pé kó o dì.
Can I also tell you this?
Ṣé mo sì lè sọ lè fún wa?
Some of us, we want a crowd that our spiritual development cannot sustain.
Àwa kan, a fẹ́ èrò yanturu tí ìdàgbàsókè ẹ̀mí wa ò lè gbèrò.
No church will grow, no ministry will grow beyond the level of his pastor.
Kò sí ìjọ kan tí yóò dàgbà, kò sí iṣẹ́ ìránṣẹ́ kan tí yóò dàgbà tí yóò dàgbà tayọ ìpele olùṣọ́ àgùntàn rẹ̀.
So don't compromise for those two reasons.
Má ṣe gbọ̀jẹ̀gẹ́ fún èrèdí méjì yìí, má gbọ̀jẹ̀gẹ́.
Don't compromise. You might be asking for what God knows your capacity cannot what? Cannot carry.
O lè máa béèrè fún ohun tí Ọlọ́run mọ̀ pé agbára rí ò gbé.
Are we together, people of God?
Ṣàjọwà papọ̀, ẹ̀yin ènìyàn Ọlọ́run.
Stay.
Dúró.
Be faithful.
Jẹ́ olótìtọ́.
Be committed.
Jẹ́ ẹni ìfarajìn.
Do all you need to do.
Ṣe ohun gbogbo tó yẹ kí o ṣe.
Grow and develop yourself.
Dàgbà kó o sì múra rẹ dàgbà.
But don't ever, because of anything, either in life or in ministry, to dabble into sin or to compromise your faith.
Ṣùgbọ́n má ṣe nítorí ohunkóhun, bóyá ní ayé àbí nínú iṣẹ́ ìránṣẹ́, láti tọwọ́ bẹ̀ṣẹ̀ àbí gbọ̀jẹ̀gẹ́ ìgbàgbọ́ rẹ.
You will eventually make life more difficult for yourself.
Ó padà tún jẹ́ kí ayé kó nira sí i fún ara rẹ.
Are we still together, brethren?
Ṣàṣìjọ wà papọ̀, ará?
Another woman error
Àṣìṣe ènìyàn mìíràn
that makes life hard and difficult
èyí tó mú kí ayé le kó sì nira
is lack of vision.
ó ní àìní ìran.
Brother, what do I call it, sir?
Ará, kí ni mo pè é, sà?
Brother, what do I call it?
Ará, kí ni mo pè é?
Lack of vision.
Àìní ìran.
Listen and listen to this.
Ẹ tẹ́tí kẹ́ sì tẹ́tí gbọ́ eléyìí.
A man without a penny,
Ènìyàn tí kò ní owó kankan lọ́wọ́, tí ò ní ọ̀nìní kan lọ́wọ́,
tí kò ní ọ̀nìní kan lọ́wọ́, is not the poorest man on earth,
òun kọ́ ni òtòṣì jùlọ láyé yìí,
but a man without a vision.
ṣùgbọ́n ènìyàn tí kò ní ìran.
Lack of vision is it will constitute an hard and difficult time for any individual.
Àìní ìran yóò dá àkókò tó le sílẹ̀ fún ènìyàn.
Lack of what, brethren? Lack of vision.
Àìní ìran.
There are people who doesn't have a definite direction for their lives.
Àwọn ènìyàn wà tí wọn ò ní ọ̀nà pàtó fún ayé wọn.
He's in school.
Ó ń bẹ nílé ìwé.
He has no vision for his life.
Kò ní ìran fún ayé rẹ̀.
He's in ministry.
Ó wà nínú iṣẹ́ ìránṣẹ́.
He doesn't really know what is called and commissioned to do.
Kò mọ ohun tá a pè ń fún láti ṣe.
The reason you will hear some so-called some men of God.
Èrè ìdí Tẹ́ ó gbọ́ tí àwọn ìránṣẹ́ lónìí wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀.
Today they are reverend. Another time they are bishop.
Lọ́la wọ́n jẹ́ bíṣọ̀bù.
Next time they are apostle.
Lọ́túnla apostle ni wọ́n.
And some other time they are evangelists.
Nígbà mìíràn wọ́n di ajíhìnrere.
Sometimes they will tell you prophet.
Nígbà mìíràn wọ́n ní wòlíì làwọn ṣe.
Then you will be wondering.
Yóò àwọn yà yín lẹ́nu.
What are you really called to do?
Kí ni a pè yín láti ṣe?
They lack a vision concerning their life assignment.
Wọn ò ní ìran nípa iṣẹ́ tí a gbé lé wọn lọ́wọ́.
I was saying this to my BTA students in the Bible college last Friday.
Mo ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ mi ní ọjọ́ Jímọ̀ tó kọjá.
I told them that God can call 100 pastors.
Mo sọ fún wọn pé Ọlọ́run lè pe 100 olùṣọ́ àgùntàn.
They are all pastors.
Olùṣọ́ àgùntàn ní gbogbo wọn.
Can I tell you if you don't know?
Ṣé mo lè sọ fún wa tá ò bá mọ̀?
Each of them has their specific area of assignment.
Ìkọ̀ọ̀kan nínú wọn wọ́n ní abala ibi tí Olúwa ti gbéṣẹ́ fún wọn.
Assignment given to 100 Pastor ordained in a single day
Iṣẹ́ tí a fún olùṣọ́ àgùntàn 100 tí a fàmì òróró yàn lọ́jọ́ kan ṣoṣo
can be very different to one to each other.
ó lè yàtọ̀, ìpòpè kankan nínú rẹ̀ lè yàtọ̀.
So what am I saying?
Kí ni mò ń sọ?
It's not enough for somebody to claim he is called a pastor.
Kò tó pé ẹnìkan sọ pé olùṣọ́ a pè mí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn.
It's not enough for somebody to claim he is called an evangelist.
Kò tó kẹ́nìkan sọ wípé ajíhìnrere ni la pè mí fún.
You must know what you are called to do in that very particular area.
O gbọ́dọ̀ mọ̀ ohun tá a pè ọ́ láti ṣe ní abala náà.
That is what is happening to most of our music ministers.
Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa rèé.
All of them is evangelists.
Gbogbo wọn ni ajíhìnrere.
Very many of them don't know their areas of specialization.
Ọ̀pọ̀lọpọ̀ nù wọn ò mọ abala bí tá a pè wọ́n sí.
What God wants them to do.
Ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe.
And you see some of them at times entering into an office that is not ordained for them.
Ẹ ó sì rí ọ̀pọ̀ nù wọn nígbà míì wọ́n mọ̀ wọnú iṣẹ́ ìránṣẹ́ tí a ò pè wọ́n sí.
It is lack of vision.
Ó jẹ́ àìníran.
It constitutes a serious setback
Ó máa ń dá ìfàsẹ́yìn ńlá sílẹ̀.
and afflicts a man's life.
Ó sì máa ń kún ayé ẹni lójú.
Join me in Proverbs chapter 29.
Ẹ lọ pẹ̀lú mi sínú ìwé Òwe.
Proverbs chapter 29.
Ìwé Òwe orí kọkàndín ní ọgbọ̀n.
Let's look at verse 8, the a part of verse 18. Proverbs 29 and verse number 18. Proverbs chapter 29 and verse number 18.
Ìwé Òwe orí 29.
Where there is no vision, the people perish.
Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á yapa.
Ṣé yapa náà pé ní bàbá Ajayi Crowther pé ok yapa rárá destroy people perish, wọ́n á ṣègbè, wọ́n á parun.
Àwọn ènìyàn ṣègbé, wọ́n á parun.
Lack of vision destroys.
Àìní ìran máa ń pa ní run.
Beloved, can I tell you more?
Olùfẹ́, ṣé mo lè sọ díẹ̀ sí fún wa?
The issue of vision.
Ọ̀rọ̀ ìran.
When you don't have a vision and understanding the purpose, use that word interchangeably.
Nígbà tí ò bá níran, Tó ìran, ìlépa, èrèdí ìwáyé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Vision, goal, purpose, purpose of existence, and so on and so forth. When you don't know why you are married to the person you are married to,
Ní ìgbà tó o bá mọ èrèdí tó fi fẹ́ ẹni tó o fẹ́,
you will make a shipwreck of that marriage.
ó padà bà ìgbéyàwó náà jẹ́.
Vision.
Ìran.
It constitutes hard and difficult times for people's life.
Ó máa ń dá àkókò tó le tó nira sílẹ̀ fún àwọn ènìyàn.
I once told people that some of us, what you are called for to come and cover up in the lives of your spouse
Mo ti sọ fún àwọn ènìyàn rí pé àwa kan, ohun tá a pè ọ́ fún láti wá gba ṣọ́ọ̀bù láyé ẹnìkejì rẹ òun ló ń bá jà.
is what you are fighting. Hello?
Hello?
Are you there hearing me?
Ṣáà ń gbọ́ mi?
Your wife is naturally forgetful.
Aya rẹ jẹ́ni tí sábà máa gbàgbé nǹkan.
You heard the testimony of one of our pastors who came to minister here some times ago.
A gbọ́ ẹ̀rí olùṣọ́ àgùntàn wa kan tí wọ́n wá ṣiṣẹ́ ìránṣẹ́ níbí ní ìgbà kan.
His wife is a civil servant.
Aya wọn, wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba.
We all had it now. The woman who will not know where her credential is.
Gbogbo wa la gbọ́. Tí obìnrin tí wọn ò mọ ibi tí wọ́n máa ń kó ìwé ẹ̀rí wọn sí.
Whenever it comes home, anywhere, any place, the husband know that he will still be looking for that thing.
Nígbàkigbà tán bá wálé, ibikíbi, ọkọ wọn mọ̀ pé wọn ó padà mọ wá nǹkan náà.
Praise the name of the Lord.
Ẹ yin orúkọ Olúwa.
And whenever the pastor, the servant of God, sees it,
Nígbàkúgbà tí ìránṣẹ́ Ọlọ́run bá ti rí i, wọn ó kó wọn pamọ́.
he will keep it. He went and opened a file for his wife himself.
Wọ́n wá lọ sí àpò ìwé kan fún aya wọn.
File.
Fáìlì kan.
So whenever he sees any of her documents,
Nígbàkúgbà tí wọ́n bá rí àwọn ìwé wọn,
he will just go and keep it there.
wọ́n ó lọ fi pamọ́ síbẹ̀.
So whenever the wife needs it, the wife will now be saying, "Daddy, did you help me see my promotional letter, the one I received in 2011?"
Nígbàkúgbà tí aya wọn bá nílò wọ́n wá wípé, "Daddy, ṣé ẹ bá mi rí ìwé ìgbéga mi ti ọdún 2011?"
If a woman asks me such a question,
Bí obìnrin bá bi yín nírú ìbéèrè bẹ́ẹ̀,
I will tell her that do we receive that certificate together?
wọ́n sọ fún wọn Wọ́n ní ṣé a jọ gbàwé ẹ̀rí náà papọ̀?
God don't give me such a wife
Ọlọ́run ò fún mi nírú obìnrin bẹ́ẹ̀
because He knows I can't manage such.
torí wọ́n mọ̀ pé wọn ò lè ṣàkóso irú nǹkan bẹ́ẹ̀.
Hello?
Hello?
Wàá bi mí léèrè ibi tí lẹ́tà promotion ẹ wà. Màá béèrè pé ṣé a jọ gbà ni àbí
I will ask you that
Màá béèrè pé ṣé a jọ gbà ni.
Do we obtain the certificate together?
Ṣé mọ̀ pé it will have been another thing if when mommy comes home, he gave that credential to the husband and said, "My husband, oh, I know I am careless about this thing.
Yóò jẹ́ nǹkan mi. Nígbà tí mọ́mì délé, tí wọ́n fi ìwé ẹ̀rí náà lé wọn lọ́wọ́ o.
Oh, please keep this one for me."
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ìwé yìí o.
But that marriage is blissful.
Ìgbéyàwó yìí ó láyọ̀.
I am talking about the person I don't want to mention because I'm on here.
Mò ń sọ̀rọ̀ nípa ẹni tí mo fẹ́ dárúkọ wọn torí mo wà lórí afẹ́fẹ́.
I was still looking at this man and his wife in one program in diaspora of recent.
Mo sì ń wo wọ́n ní àwọn àti aya wọn ní òkè òkun nínú ìpàdé kan.
And I was just thinking within me that, wow,
Mo wá rò nínú ara mi.